Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Àkọ́kọ́, àwọn ọmọ wa sì ń bẹ́nu igbó irúnmọlẹ̀ tí wọ́n èdè àti ìrá àwọn ọmọ wa tí ń bẹ nínú igbó irúnmọlẹ̀. Tí àwọn èèyàn wa tí wọ́n kó lẹ́kìtì, tá a gbọ́ pé ìyá wa kan ti bímọ ń bẹ, ẹ jẹ́ n tó ṣèwádìí nípa tèkìtì náà. Ẹ jẹ́ sáré ṣèwádìí nípa tèkìtì ká tiẹ̀ mọ̀ bóyá àwọn èèyàn wa wọ́n ní April 28 ni wọ́n kó àwọn èèyàn tí wọ́n jẹ́ 15 nínú chọ́ọ̀chì lẹ́kìtì ní Ẹ̀dá Oníyọ̀ nípínlẹ̀ Èkìtì. Wọ́n dẹ̀ pa èèyàn mẹ́ta sínú chọ́ọ̀chì yẹn, olùṣọ́ àgùntàn wọ́n pa àwọn èèyàn mẹ́ta, wọ́n ká àwọn èèyàn lọ. Àlọ́ la tí ń gbọ́ àti ìràbọ̀. Ìjọba Èkìtì ó sọ nǹkan kan nípa rẹ̀ o. Ìjọba Èkìtì ó sọ nǹkan kan nípa rẹ̀. Ẹ jẹ́ kí n béèrè, ẹ jẹ́ ká pè, fẹ́ pè ìpínlẹ̀ Èkìtì ká mọ̀ bóyá wọ́n ti rí àwọn tí wọ́n gbé. Èmi tìpínlẹ̀ Ọ̀yọ́ làwọn èèyàn ń pariwo jù. Tìpínlẹ̀ Èkìtì ń bẹ ń bẹ o, ó ń bẹ ń bẹ. Ìpínlẹ̀ Ọ̀yọ́ làwọn èèyàn ń pariwo. Ẹ̀lú, ẹ kújọ́ mẹ́ta o. Bẹ́ẹ̀ ni, mo wà live bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Béèrè tá a fẹ́ béèrè náà ni, ṣé àwọn èèyàn wa tí wọ́n kó lẹ́kìtì já ti rí wọn gbà? Ìyá tó bímọ náà ńkọ́, wọn ò fi ilẹ̀ tọmọtọmọ? Kí ìgbésẹ̀ wo ni ìjọba ìpínlẹ̀ Èkìtì ń gbé lórí ẹ̀?
Àgbọ́dọ̀ parọ́, ìjọba ti ń gbìyànjú ìjọba tó bàtà ìjọba náà lọ ti wọ́n tó ní ẹ̀ ní State House of Assembly, wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Jẹ́ ẹni tó represent wọn ní rep Akínláyé tó jẹ́ nìyẹn, òun náà tó jọ náà ní Àbújá. Àwọn àbújá ẹgbẹ́ ìjọba ní security tó kọ́ ìdílé pamọ́ láti lè wọn. Jẹ́ Mr. Oyèbánjí náà lọ́dọ̀ Oyèbánjí, àwọn náà wọ́n sọ̀nà security meeting, wọ́n pa àwọn sójà, àwọn ọjà security meeting, wọ́n dẹ̀ ní níbi pẹ̀lú ọdún tó ń fi gbogbo àwọn láti wọ́n rescue àwọn ọmọ wọn.
APC kọ́ ni Oyèbánjí ni?
APC lọ́wọ́ ìgbẹ́ Yorùbá.
Tọ́tọ́ tá a bá ní PDP ní bẹ lọ́yọ̀ọ́, so APC ní bẹ lẹ́kìtì. So
Wọ́n ti ń try láti gbìyànjú tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò ṣe kankan bọ̀ Wọ́n ń tà láti tàpá bọ̀ sí náà, àwọn ọmọ yẹn wọ́n ti jáde.
Bẹ́ẹ̀ni.
So a sì ní àwọn táwọn ìjọba, pàápàá ìjọba àpapọ̀, torí ibi tó dé ìgbà ní ìjọba ìbílẹ̀ lè, ìjọba ìpínlẹ̀ lè ṣe mọ́. Torí ó dàbí ó ti fẹ́ mọ nípa, torí àrùn yẹn ti di àrùn tí sábọ́yà ló gbọ́dọ̀ gbogbo ọlọ́yà ló ń ṣe. So ó ti kárí gbogbo ilẹ̀ Yorùbá sí. Àyàfi tá a máa bẹ́ẹ̀ náà sí nígbà tó ń gbìyànjú wọ́n ṣe kankan, wọ́n àráàlú yẹn. So kí ìjọba àpapọ̀ lọ ẹjọ́ tó bá wa dá sí. Torí bọ́n ṣe ń make effort nípa ti Ògbómọ̀ṣọ́ náà, wọ́n máa make effort tí a ti tiwa ní Èkìtì. Ọjọ́ ìjọba ló máa make effort sí. Tí federal might bá wọlé ní ó máa yàtọ̀. Tó bá jẹ́ pé negotiation ni, kọ́ bá wọn gbọ́, tó bá jẹ́ wọ́n lè deploy èèyàn lọ tẹ̀lé. Because the last news ta gbọ́ pé àwọn èèyàn tó wọ́n tẹ̀lé kí wọ́n lọ sáà ìjọba state yẹn, tó kò tọ́jú wọ́n sọ̀rọ̀ lọ́dẹ̀ 10.5 million tí wọ́n gbà lọ́wọ́ tó kọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn gbogbo akẹ́kọ̀ọ́ ayé nílò ẹ̀ka tí yàrá pariwo. So àwọn ọmọ ìyá ẹ̀ náà báyìí, ìlú ẹ̀kọ́ náà sì wà, ìlú ẹ̀kọ́ náà wà. Gbogbo ẹ̀yẹ ló ẹni tí ò lọ́mọ láti dé oṣù kan àbọ̀ báyìí tó nínú ẹ̀, ọmọ tí ò ọdún 3 ń parí tó ti ń lé bí oṣù kan àbọ̀ nínú igbó ẹgbẹ́ ìgbà ìgbàlẹ̀ kò lè tún fún àwọn òbí ẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni. Iná ẹ ṣé pọ̀. Náà láti gbọ́ òun láti ìpínlẹ̀ Èkìtì, Ẹ̀dá Oníyọ̀, ní ọjọ́ 28 oṣù kẹrin ọdún 2026 tá a wà yìí, April 28, 2026 tá a wà nínú rẹ̀. Àwọn Fúlàní agbébọn wọ́n wọnú ilé ìjọsìn nílùú tá à ń pè ní Ẹ̀dá Oníyọ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n pa èèyàn mẹ́ta, olùṣọ́ àgùntàn wọ́n pa. Nínú àwọn tí wọ́n pa, ọkọ rẹ̀ náà tó wà lára àwọn tí wọ́n jí kó. Wọ́n sì kó èèyàn 15, olóyún ń bẹ nínú wọn, ìyá àgbàlagbà arúgbó ń bẹ nínú wọn tó ti lé ní 80 years. Wọ́n kó wọn wọnú igbó. Ṣé 87 kọ́ ni wọ́n pè ìyá yìí gan?
Ọmọ kékeré bíi ọmọ ọdún kààbọ̀ náà ń bẹ́nu àwọn tí wọ́n kó. Wọ́n kó gbogbo wọn wọnú igbó. Wọ́n ti wá gba 10.5 million, mílíọ̀nù 10.5. Wọ́n gba rice, wọ́n gba petrol, wọ́n gba Maggi, wọ́n gba super glue. Nígbà wọ́n gbé lọ tán, àwọn tí wọ́n gbé lọ, wọ́n dá wọn láàmú gan-an títí títí. Nígbà wọ́n gba gbogbo tí wọ́n gbà tán, àwọn èèyàn àwọn dà, wọ́n láwọn ò tiẹ̀ gba iye owó yẹn mọ́, pé 50 million ni àwọn ó gbà, pé 50 million làwọn fẹ́ gbà báyìí. Àwọn èèyàn wá wà níbẹ̀. Ṣáájú kí wọ́n tó rí owó kó fún wọn náà, wọ́n ti lò bí ọ̀sẹ̀ 2. Nígbà tí ipa àwọn tí wọ́n kọ́ àwọn èèyàn wọn, ẹlòmíì tó lọ yá owó tí ó san ìlérí lórí, wọ́n sì wá pariwo síta. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ò sọ nǹkan kan lórí rẹ̀ tẹ́lẹ̀. Ariwo tí wọ́n wá pa síta yẹn ló wá jẹ́ wípé gbogbo ayé wá gbọ́. Àti wá gbọ́ pé láti ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ní o, tàbújá ní o, gómìnà ní o, gbogbo ẹ̀ ní o, wọ́n ti wá bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ lórí. Ṣùgbọ́n tí wọ́n sọ nípa àwọn èèyàn, wọ́n ti kó wọn wọ ìpínlẹ̀ Kwara, inú igbó nípínlẹ̀ Kwara, lọ sọ́nà Kogi ń bẹ̀ yẹn. Ṣé wá rí ọ̀rọ̀ wa pọ̀, ọ̀nà sì pọ̀ tá a yà náà. Àkọ́kọ́, a níjọba tó jẹ́ ìjọba àwa ara wa bí wọ́n ṣe ń pe democracy fún wa. Kí ló jẹ́ kó rí bẹ́ẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tó fẹ́ lọ, ihun tí wọ́n fẹ́ rí iní ń bẹ lẹ́mìí wọn, kì í ṣe tí ihun tí wọ́n fẹ́ lọ bá pàdé ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú. Pẹ̀lú tíjọba àpapọ̀ ń fún local government kọ̀ọ̀kan, local government kọ́kọ́ lè dáàbò bora rẹ̀ débi tágbára ò bá ká, ìní ọ̀ wá pé state, tágbára state ò bá ká, ìní ó kàn federal. Pẹ̀lú ibi tí ojú làdé yìí, state gbọ́dọ̀ ní ọlọ́pàá, kódà àwọn ọlọ́pàá àdùgbòlùjà tí wọ́n dúró fún gẹ́gẹ́ bí ológun kékeré, kò sí ní tó burú kí state kọ̀ọ̀kan ó ní. Débi pé tí wàhálà bá ṣẹlẹ̀, àwọn wọ̀nyí ni wọ́n dìde sọ́rọ̀ ìlú, àwọn wọ̀nyí ni wọ́n kọ́kọ́ gbára ta. Ẹ wo ìgbà tí ọ̀rọ̀ yìí gangan tí ó ṣẹlẹ̀, ìgbà tí olóyè Sunday Igboho lòun lọ sí Gàngàn, gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ dìde ńgbà náà pé kó má lọ, àwọn òfin láṣẹ. Bí èyí ti ń ṣẹlẹ̀ ní kinní náà ni o, ní oríire local government yìí o, Ahoro Ìṣẹ̀lẹ̀, Yàwọ́ta àtàláwùsà. Àwa jáde ńgbà náà, ńgbà Ìgbòho fẹ́ lọ sí Gàngàn tí gómìnà láwọn òfin láṣẹ. Àwa mọ àwọn Fúlàní, a sì sọ̀rọ̀ ńgbà náà. Ìṣẹ́jú 18 ni mo fi ṣe fídíò yẹn. Nígbà olóyè tó lọ, èmi tó jáde pé gómìnà, ọ̀rọ̀ yìí ṣe ń tẹ̀lé wọn o, èmi mọ Fúlàní jù ẹ̀yin lọ o, Fúlàní sì mọ̀ pé mo mọ àwọn. Gómìnà wọ̀ kákún wíríwíríwíríwíríwíríwírí, àwọn Fúlàní wọ Ìgàngàn, wọ́n bà nǹkan jẹ́, ẹ̀mí sọnù. Ìgàngàn, àwọn ìlú ń bẹ tí wọ́n mọ kan o, àwọn ojúgbó wa náà wọ́n gbà débẹ̀ o. Èèyàn ò lè fẹ́ wọ Ìgàngàn o, kọ́kàn dẹ́yẹ débẹ̀. Wọ́n dẹ̀ bà nǹkan jẹ́, wọ́n sun ààfin kábíyèsí àsígàngàn náà, rabaraba rẹ̀ bàbá bá kúrò láyé ńgbà náà. Gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ pàpà wa lọ sí Ìgàngàn, tí gómìnà wa ń sọ pé òun lòún jẹ̀bi. Níjọ́ gómìnà sọ pé òun lòún jẹ̀bi, ǹjẹ́ nìkan wá gbé gómìnà lọ kóòtù àbí gómìnà resign lórí ẹ̀bi tó jẹ? Now, Ǹjẹ́ gómìnà lè jí gbogbo ẹ̀mí tó ti sọnù tí wọ́n lè jí padà? Ǹjẹ́ àwọn dúkìá tí wọ́n bàjẹ́ ń bẹ̀ wọn, ǹjẹ́ gómìnà bá wọn tún ṣe? Ìwà ni tá a bá wá rí nǹkan tá a ṣe máa ń pariwo. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo ti pé Mọ́gàjí Kazeem Akínró tá a gbé wọn wọlé live tá a bá gbọ́rọ̀ kan lára àwọn ọ̀gá àgbà àwọn Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀yọ́. Bàbá bá ní nǹkan kan tá a fètò fi tó wọn létí. Ẹ wo ọjọ́ tí wọ́n kidnap àwọn Àmọ̀tẹ́kùn mẹ́ta. Àwa súnmọ́ aráàlú, aráàlú sì súnmọ́ wa. Bí wọ́n ṣe pè mí nù pé wọ́n mọ̀ tí jáwọn Àmọ̀tẹ́kùn gbé, mo bá pe Mọ́gàjà pé àwọn ò tí ì gbọ́ report mi náà, ẹ̀yin lè mọ́ gbọ́, àwọn ó tètè gbọ́ o. Torí ibi tó ti jáwọn èèyàn yín gbé, àwọn tí wọ́n pe àwa, wọ́n lẹ́rọ̀ tiwa lọ́wọ́, wọ́n lè mọ̀ lẹ́rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ó pè lọ́wọ́. Mọ́gàjí Kazeem Akínró bá láwọn ó ṣèwádìí. Ọ̀pẹ́ ni wọ́n pè padà pé ẹ̀rín wọn bú sí pé òótọ́ mọ̀ ni wọ́n mọ̀ gba Àmọ̀tẹ́kùn lóòótọ́. Wọ́n sì dìde wọ́n lọ. Wọ́n gba àwọn Àmọ̀tẹ́kùn yẹn lẹ̀. Wọ́n tún ń darí bọ̀, wọ́n tún ṣiṣẹ́ míì lágbègbè Mọ́níyà sí Akínyẹlé. Àwọn táwọn Fúlàní tún kidnap, àwọn Àmọ̀tẹ́kùn tó gbà wọ́n lẹ̀. Léyìí tó túmọ̀ sí pé a sọ pé àwọn Àmọ̀tẹ́kùn ò ṣe dáadáa. Ṣùgbọ́n ìbọn òbóǹkè ní ń bẹ lọ́wọ́ wọn, AK-47, ìbọn tàmọ̀tẹ́kùn ó níbi tó lè rìn. Ṣùgbọ́n ìbọn tí ń bẹ ní ọwọ́ àwọn Fúlàní agbéyàn àtàwọn ọ̀dàlẹ̀ inú wa, ìbọn tó lè rìn dáadáa ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹ bá ń bi gómìnà yín Ṣèyí Mákindé, ẹ bá ń bi àwọn Àmọ̀tẹ́kùn látọjọ́ láti dá wọn lẹ̀ tí wọ́n ti gba lẹ́tà, tí wọ́n ti gbàwé àwọn Àmọ̀tẹ́kùn wa, ìwé péjọba gbà wọ́n síṣẹ́, tí wọ́n ti gbàwé, wọ́n kàn ṣiṣẹ́ lọ dáńdáwì bí iṣẹ́ òṣèlú. Ẹ kàn já káwọn ọmọ kẹjọ débi ń pa kákàn mọ́ fún wọn lówó oúnjẹ. Ṣé táwọn Àmọ̀tẹ́kùn ń ṣe nìyẹn? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn tí ń gba àwọn Àmọ̀tẹ́kùn, ẹ bá ń bi wọ́n léèrè pé ṣé àwọn Àmọ̀tẹ́kùn yìí, ṣé wọ́n gbà wọ́n gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni? Là, torí kẹ́ má bàa sanwó fún wọn. Ǹjẹ́ wọ́n gba ìṣọ́ráǹsì fún wọn? Ǹjẹ́ healthcare ń bẹ lórí wọn? Ó dáa báyìí, kò dáa. Bẹ́ẹ̀ ṣe yóò dáa, wàláì kò dáa. Mo fọlọ́run búra, kò dáa. Ẹ jẹ́ ìyá rẹ̀ Ọlọ́run, wàláì. Ǹjọ́ tẹ bá ń banú jà wọ́n mọ̀ rẹ́rìn tá a bá wà nínú ilé mi. Ọ̀rẹ́ ìgbádùn lónìí, ìgbádùn yín fúngbà díẹ̀ náà dẹ̀ ni. Débi wípé àwọn tó fẹ́ ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá, ìjà tọ́jú wọn. Àwọn ọmọ tí yín sì ń gbádùn, àwọn ọmọ yín jẹun tó wù. Ọ̀pọ̀lọpọ̀ bí ta ti ń gbà àwọn èèyàn sínú Àmọ̀tẹ́kùn náà, irú àwọn èèyàn wo là ń gbà bẹ́ẹ̀? Irú àwọn èèyàn wo là ń gbà sámọ̀tẹ́kùn? Sáwọn tó jẹ́ wípé èmi náà mọ̀ rí tọ́rọ́ kọ́bọ̀ ẹ̀jẹ̀ kò kú sí nǹkan kan ta ìní la ṣe ń gbà wọ́n. Àmọ̀tẹ́kùn ò lè wọgbó torí tí ń bẹ lọ́wọ́ àwọn ọ̀daràn ó ju tí ń bẹ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn lọ. Àwọn ológun tó lè wọgbó àtọlọ́pàá tí wọ́n nírú nǹkan tí ń bẹ lọ́wọ́ wọn lọ́wọ́ tí ilé ológun ó ti ní jurú ẹ̀ lọ. Níta gbọ́ ni pé wọ́n ti rí bọ́ǹbù káàkiri.
Ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.